Tó ń takò ilé yìí. Ṣé níbi tí mo náwó sí ilé ẹ̀ka máa pè ní pẹpẹ àwọn àgbà? This is the altar of the wicked people.
Owó kí ló dé táwọn ayé ṣe máa
Iná òṣìṣẹ́ ìtàn bíi disco light náà ẹ tún gbé ké fáwọn ayé. Àwọn ayé ń jó o. Ayé ń jó o.
Ó kí ló dé tó fi concentrate gbogbo òṣòro sí?
Iṣẹ́ ẹ fẹ́ ṣe decorate ẹ̀ náà ni. Ayé rí tape, wọ́n rí speaker, wọ́n tún ṣe náà blue light. Ẹ lọ bẹ̀. Go there!
Ayé ṣe gógó ń lé wa ní màá.
Ẹ lọ bẹ̀.
Ọ̀rọ̀ ayé la pé díẹ̀ díẹ̀ ọgbọ́n ni yóò fi lọ. Ọ̀tá àbáyọ lọ.
Olúwa.
Ṣé ṣe báyìí? Ṣé kí n máa lọ?
Ẹ lọ.
Agbára yẹn ò tí expire.
Wọ́n wà bẹ́ẹ̀. Ó nígbà tí bá kó mi kó tó expire. Á débẹ̀ tí wọ́n bá rí nǹkan kan kó.
Ẹ wọlé.
Ìgbà mi ló wà.
Ẹ wọlé.
Báwo ló ṣe wọlé?
Ẹ wọlé lè rà.
Báwo ló ṣe wọlé?